Amantum wa kana Allahu shakiran alima. Olúwa kó wọlá pé kò sẹ́nì kankan tó yàtọ̀ sóhun. Òun lọ́ba ọlọ́lá, ọba olóore ni, ọba ológo ni, ọba tó ga ni, ọba aládùúrótì ni. Ọlọ́run dákun jọ̀ọ́, abẹ́ ọ ni. Ntọ́ fẹ́ ni ká sọ pé kó o dákun kó o jọ̀ọ́. Ntọ́ lọ́n fẹ́ nìyẹn o. Dákun jọ̀ọ́, wọ́n jẹ́ ara padà sí ibú. Fúnra nábì ló ní al-mu'min al-mujarrab. Níta ń pè ní múmìnì, kò sẹ́dá kan láyé tó lè jẹ́ múmìnì tí ó wàá máa sọ pé ntọ́lọ́wọ́n máa ṣe fún nìkan ni tó ń fẹ́. Rárá, àwọn àgbàlagbà òní wọ́n ní bí orí bá ṣe tó òní yóò sì fọ́ ẹni tó ní orí. Lẹ́nu iṣẹ́ tí mo ní kàn fi kíní yìí síta, mo rí ọ̀pọ̀lọpọ̀ comment àwọn èèyàn. Mo dẹ̀ appreciate yín àtẹni tó ṣe comment yẹn nítorí Ọlọ́run, mo appreciate ẹ. Ẹlòmíì náà tó jẹ́ pé ọ̀rọ̀ òye, because bólúwa ṣe fún gbogbo wa létí tó jọra wọn yìí, ìgbọ́rọ̀ rẹ̀ kò papọ̀ mọ́ra wọn. Mo appreciate onítìí náà. Walillahi alhamd. Ọ̀rọ̀ onípọ̀ láàárọ̀ yìí, ìpeni sákìyèsí nìkan òun ló máa jẹ́. Mo sì ń fàsìkò yìí sọ fún gbogbo ẹni tó bá dúró déédéé wípé ẹ má jẹ́ kí any problem àbí whatever circumstances, ẹ má jẹ́ kó yẹ̀ yín kúrò lójú ọ̀nà tọ́lọ́run bá fẹ́. Ẹ má jẹ́ ó yẹ̀ yín o. Níjọ́ ní mo explain fún yín nípa speakers, preachers àti àwọn bloggers. Àwọn blogger wọ́n ti bẹ̀rẹ̀ látàyé àwọn ànábì Ọlọ́run. Ó ní àwọn èèyàn kan tí máa ń rò pé ẹ jẹ́ ká fabricate ọ̀rọ̀ kan, ẹ jẹ́ àwọn ọ̀rọ̀ kan, ẹ jẹ́ ká doctor ọ̀rọ̀ kan, ẹ jẹ́ àlẹ̀mọ́ ẹnìkan. Láti ìgbà tí ayé ti bẹ̀rẹ̀ ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn ànábì Ọlọ́run náà ni wọ́n ti rí series of things tójú wọn máa ń kàn nínú ayé. So bá a bá sì ń ka tàríkh àwọn ẹni Ọlọ́run, èèyàn lè máa kà kẹ́nu rẹ̀ ó dùn. Ó di ìgbà tí practical bá tó dé, bí n tó ń kà yẹn bó bá tó ṣẹlẹ̀ sí nké ààrẹ, ìgbà yẹn láti mọ̀ pé haqqan wa sidqan anta mu'min. Ìgbà yẹn láti mọ̀ pé haqqan wa sidqan anti mu'minan. Ní gbogbo ìgbà èmi ò ní yẹsẹ̀ kúrò lójú ọ̀nà Ọlọ́run. Mi ì dẹ̀ ní jọ́yìn ọ̀tá, mi ì ní jọ́yìn àwọn ẹni ibi. Láti ìgbà tí mo ti wà léwe, òun lolúwa ti fún mi ní iman tó tóbi. Mo kàn ní kẹ́límà díẹ̀, ọ̀rọ̀ méjì àbí bíi mẹ́ta sí ọ̀rọ̀ tí Ọ̀kanlọ́mọ sọ lánàá. Ìrẹ́ Ọlọ́run ṣàánú mi o. Ìgbésí ayé múmi ni mò ń lò láti lẹ̀. Number one, ìǹṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run rí. Tí mo bá wà ní kọ̀rọ̀, Ọlọ́run ni mo máa ronú kan. Aburú kì í wù mí ṣe ní sí ilé ṣe. Ọlọ́run dákun wọlá pé ayé tí mò ń lò bọ̀ látàárọ̀ ọjọ́ mi nìyẹn. Ọlọ́run sì wọlá pé ìrẹ́ ló fún mi ní kọ́lbù sẹ́lìm, débi pé kò sí ní téèyàn lè ṣe fún mi bó ti wulẹ̀ kó burú tó, kò sẹ́dá tó pé o. Ọ̀gá àbí mo kù sí ni pé mo máa ń bínú. Tíyẹn bá ṣaburú fún mi, màá react. Nǹkan ẹyọ kan tí mo ní ní láìfi nù. Lẹ́yìn ẹ̀ kò sí nǹkan míì. Whatever ìbàjẹ́ àbí àlẹ̀mọ́ àbí aburú táwọn èèyàn bá sọ, wọ́n máa ń mọ̀ sọ nítorí pé wọ́n rò pé lágbájá àní inú rẹ̀ ń bí wa láyé. Ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, èèyàn ò ní mọ ta lọ̀rẹ́, èèyàn ò ní mọ ta lọ̀tá. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, Òun ní mọ kèfèrí, òun ní mọ mùnáfìkì, ò sì ní bẹni Ọlọ́run. Ìgbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ nìkan, òun náà lèèyàn máa mọ̀. Látara bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ kankan tí ó máa pọ̀, ó máa kàn dá sí, yóò já sí ọ̀rọ̀ tí Olúwa kádàrá kí ọ̀kan lọ́mọ sọ lánàá. Ṣẹ́ẹ̀dẹ̀mọ̀ gbogbo ẹ̀yin tó lọ́wọ́ bá ní kẹ́ ẹ máa bẹ pẹ̀lú wa tá a jọ wà láyé, pàápàá jùlọ lórí social media. Èèyàn mẹ́ta níbẹ̀ lórí social media. Àwọn míì ó wà, wọ́n á silent, ìmọ̀ nǹkan yẹn dùn mọ́ wọn àbí ò dùn mọ́ wọn, wọn ní contribute ẹ̀dẹ̀fẹ̀. Àwọn míì máa wà tó jẹ́ pé làákàyè wọn á mú, wọn ti wo bí ọ̀rọ̀ ti ń bọ̀, wọn ti wo sàkún. Àwọn míì sì máa wà tó jẹ́ pé n tí wọ́n á dúró fún òun náà ni ìbàjẹ́. Bọ́lá wọn bá ṣe ṣe nìyẹn, bọ́lá wọn sì ṣe sọ̀rọ̀ ayé nìyẹn. Àárín àwọn èèyàn mẹ́ta lànàbí gbé, Olúwa sì ní kó jẹjà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Gbogbo ntójú wa ń kàn láyé yìí kò tí ì tó ìdá kan nínú ntójú àwọn ànábì Ọlọ́run kàn láyé. Ẹ jẹ́ ń sáré pè wá lọ ọ̀dọ̀ ànábì Mùsá nígbà tí àwọn èèyàn ń pariwo pé Mùsá sòpá. Ẹ wò gbà tọ́lọ́run bá lékè ọlá ń clear Mùsá, bí ó ṣe rí nìyẹn. Alhamdulillah, ayé tèmi ní máa ṣe, mi ní torí ẹ̀ di kèfèrí, mi sì ní hùwà mọ̀náfìkì. Ọlọ́run kò wọlá wípé fúnra ara rẹ̀ òun náà ni ó ṣe mí lẹ́ni rẹ̀. Ọlọ́run dákun, má jẹ́ ń sọ pé ń ṣe tiẹ̀ mọ́ o, torí pé gbogbo ń tà ń ṣe láyé yìí, ìmọ̀ ó jẹ́rẹ́ ni o, ìmọ̀ ó jáwàdà ni o, gbogbo ẹ̀ pátá Ọlọ́run ti jẹ́ kó yíra pé Olúwa ni kulla insani bada a'udhu billahi minash shaitani rajim. Olúwa ni kulla insani alsamnahu ta'irahu fi unki wa nukhriju lahu yawmal qiyamah yalqahu mansura. Ọwọ́ ni iqra kitabaka kafa binafsika liyawma adhiba. Ṣẹ́rí yìí olófẹ́mi lẹ́mìí balẹ̀ pé èmi ń kọ ìtàn ni, ìwọ náà ń kọ ìtàn ni. Ntọ́ bá pè ọ́ ni ọmọ ṣe. Èmi Kàfílà ọmọ Ahmad Rufai, mò ń kọ ìtàn ni o, ìwọ náà ń kọ ìtàn ni. Torí pé ẹnìkan ò lè bò háyà kọ́ńtì tó wá bò ẹ̀yìn, kò possible. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé kì í ṣèmi ló yẹ kí n sọ, tó jẹ́ pé màá call barrister kó clear ọ̀rọ̀ yẹn. Lẹ́yìn ìgbà tí barrister bá wá clear ọ̀rọ̀, màá wá sọ kelman au kelmatayn. Naam, naam, salamu alaikum. Barrister Adébọ̀wálé ti wọlé. Hello, hello, kíní tí ẹ fi ń gbọ́ program yẹn yẹn. Ẹ kú déédéé àsìkò tẹ́ wà, Barrister Ismail. Ẹ dárúkọ yín kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ lọ nítorí Ọlọ́run. Ẹ jẹ́. Mo ti ń bọ̀ gbọ́ yín dáadáa, ó clear, èmi ń gbọ́ yín. Àmọ́ bóyá àwọn aráàlú náà ń gbọ́ yín. Ẹ jẹ́ kí n béèrè. Wọ́n ní ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ ń gbọ́ barrister? Barrister ti pè wọlé.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àwọn èèyàn ń gbọ́ mi dáadáa?
Ẹ ọ náà ni mò ń béèrè yìí. Ó dàbí pé ṣé wọ́n ṣé ọ̀rọ̀ ṣé kìíní yẹn clear, ṣé wọ́n gbọ́ wọn? Ok, wọ́n láwọn ń gbọ́ yín, àwọn èèyàn láwọn ń gbọ́ yín, àwọn èèyàn ti.
Alhamdulillahi rabbil alamin. Bismillahi shafi. Bismillahi kafi. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa huwa as-sami'ul alim. A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Rahim. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulilayi.
Adúpẹ́ fún Ọlọ́run. Àkọ́kọ́ observation mi. Ṣe rí àwọn èèyàn lórí social media? Mo ti rí comment àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ti ń sọ ń bẹ̀ yẹn. Ṣe rí àwọn míì ní fake account? Àwọn míì dẹ̀ tún ní valid account, ṣùgbọ́n àwọn míì dẹ̀ ń rán àwọn èèyàn wá sí page oníkálukú láti máa wá sọ àti láti máa wá blog. Mo ti observe ẹ̀. Kódà èyí tẹ̀ ń ṣe láàárọ̀ ìkan, mo ti observe ẹ̀, but ọmọ ẹ̀ kí yẹn bọ́dà yín. Number one, mo kàn fẹ́ clear. Alájọ Ọ̀kanlọ́mọ, máa fẹ́ kí Alájà Kaola ẹjọ́ dúró náà voice note yìí tẹ́ bá ti kúrò ẹ̀tọ́ ẹsẹ̀ sí Alájà MC Olúọmọ tí report Alájà Ọ̀kanlọ́mọ fún wọn. Now, why mo ṣe máa report Alájà Ọ̀kanlọ́mọ fún wọn ni pé tí èèyàn bá fa gbòòrò máa ń fagbó. Alájà MC Olúọmọ, wọ́n jẹ́ gba respect dáadáa, àwọn ọmọdé sún wọn dáadáa, dẹ̀ máa lọ sọ́dọ̀ wọn dáadáa, bí tẹ̀sí fẹ́ wàhálà pọ̀lọpọ̀lọpọ̀. Number one, Ọ̀kanlọ́mọ has no
Ah, kí ló ṣẹlẹ̀ o? Hello sir, ìyẹn ò clear sir, àgbọ̀n yẹn sir.
Mo ní Alájì Ọ̀kanlọ́mọ.
Náà.
Alájì Ọ̀kanlọ́mọ, mi ò fún ní permission láti gbé voice note kankan jáde, mi ò dẹ̀ bá sọ̀rọ̀ kankan. Ibo ló ti rí voice note tó lọ gbẹ́ lórí page ẹ̀? Number one, máa fẹ́ jẹ́ ìfẹ́ Alájì MC Olúọmọ because Alájì MC Olúọmọ máa ń sábà lọ sí ọ̀dọ̀ wọn tó bá ti wà ní Èkó ní Nàìjíríà. Ṣé ní lábẹ́ òfin ẹ ó kò lè gbé voice note èèyàn jáde pé kò jẹ́ blogger? You can't just do that. Ó wrong. Ó bá mi sọ̀rọ̀. Ó lórí kó fẹ́ ṣe program lórí program tèmi. Ó ló fẹ́ defend mi. Ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ó tó lọ sí program. Ó ṣe anything whatsoever. Ó ṣe kankan. Ó kàn bọ́ síta. Ó ti Barrister Adébọ̀wálé. What's your problem? Alákọ̀ọ́kọ́, kò bá lọ sí Mẹ́kà náà, ṣó lọ sí Mẹ́kà ni? Kò sí Mẹ́kà. Ó sí Mẹ́kà, ó jẹ́ lọ gbé voice note jáde tí mo send voice note sí ni. Nọ́mbà tí àti nọ́mbà ti tèmi. Ẹ táwọn DSS tó bá wò ó, wọ́n ní ta ló send voice note sí ẹ tó fẹ́ fi defend ẹ tó send voice note sí náà. That's number one. Number two, Alájà Kaola, Ọlọ́run bá mi dúró tì í.
Àmín.
Ọlọ́run nípa rẹ̀ yìí. Ayáre náà di ọkọ, Ọlọ́run ní dúró tì í.
Àmín.
Mo bẹ Ọlọ́run, mo bọ́lá kábà bẹ Ọlọ́run. Ẹ Ọlọ́run kò ní gbé yín láéláé.
Àmín.
Bó lè wò kí ọ̀tá kó tó, ẹ̀yin lè máa borí wọn.
Àmín.
Lágbára tọ́lọ́run. Ọlọ́run mi pé nígbà tí mo mọ̀ yín, more than 20 years ni máa ti ń ṣètò hajj. 2005 mo gun Àràfà last minute ló máa dáadáa. Ṣùgbọ́n mi ò ráyè kọ́ ọ̀nà sí hajj. Wọ́n gbà tí mo mọ̀ yín, Ọlọ́run bá jẹ́ kí kele ìròkú lọ ní last tí ẹ jẹ́ pé òṣèṣe kékeré, mo lè ta slot mi. Ẹ̀yẹ́ kí wọ́n bá tẹ́ gba gold tó ra slot lọ́dọ̀ kọ́kọ́ jẹ́ kí n mọ̀ wọ́n. Lórí ọ̀rọ̀ hajj tó ra slot, ẹ̀yin jẹ́ kí n gbà tí gbàdá slot lọ́wọ́ mi, but ìyẹn kọ́ ni mo fẹ́ lọ nísìnyí. Number one, Ọlọ́run bá ó ṣe é ní ẹjọ́ já sí pé ẹni bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n kò ní tó wà ní àdánwò tiẹ̀. But gẹ́gẹ́ bí ìyàwó àti ayẹyẹ náà di ọkọ, Ọlọ́run ní dojú tì yín.
Àmín.
Jẹ́rí àdánwò tí wọ́n ń fà yìí, ẹ Ọlọ́run bá jẹ́ kẹ́ borí ẹ̀.
Àmín.
Number one, kò sí ẹ̀kọ́ tó kọ́ Ọ̀kanlọ́mọ nípa private life mi. Tí bá fẹ́ anybody, kò kọ́ Ọ̀kanlọ́mọ. Tí bá fẹ́ anybody, kò kọ́ Ọ̀kanlọ́mọ. He has no right láti máa sọ̀rọ̀ mi. Bọ́dà inú wo ló ń defend? Bọ́dà wo ni mo jẹ́ sí tó ń defend mi? Ibo ló ti ń defend mi? Bó ṣe ò dáa náà lábẹ́ òfin, Mọ́lá Yusuf Adépọ̀jù aṣọ Mọ́lá Yusuf Adépọ̀jù tó ní pé wọ́n gbé voice note ẹnìkan jáde, Jamiu Bankole. Àbálá sùn wọn sí court. Ó wá lọ gbé voice note jáde. Ó wá ní wọ́n fẹ́ permission. Tá ló fún permission? Ibo mo ti fún permission? Ibo mo ti fún permission? Number one yẹn. Number two, Ajá Kàfílà Káwọ́dà, mo dúpẹ́ lọ́wọ́ yín wípé a ṣe hajj ọdún yìí, ó lọ dáadáa. Àwọn nǹkan díẹ̀ ta nígẹ́ bí ìṣòro, Ọlọ́run ní ká dúró táwọn èrò, a lè lọ, a lè bọ̀ láyọ̀. Àkọ́kọ́ bẹ̀ ni pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Mẹ́kà láàrin ọkọ àti ìyàwó, láàrin ọ̀rẹ́ sí ọ̀rẹ́, a máa ní èdè àìyedè. Wọ́n lè wá wáyé, kò kọ́ anybody náà.
Kí nǹkan kò kàn wọ́n náà, kò kàn wọ́n. Kí nǹkan tó fà tó bá fẹ́ lọ gbé gbogbo voice note káàkiri àwọn Amẹ́ríkà yìí? Number one, ẹ jẹ́ kí n sọ́kàn sọ̀rọ̀ gbogbo ayé. Number one, adult ni mi. Tí bá fẹ́ anybody, kò kọ́ anybody, that's my private life. Tí bá fẹ́ anybody, kò kọ́, that's my private life. Àwa Muslim lórí social media, a ṣe máa ń ba nǹkan jẹ́ báyìí, a ṣe máa ń fẹ́ máa bara wa jẹ́ báyìí, a ṣe máa ń fẹ́ máa múra wa wálẹ̀ báyìí. Islam kọ́ ní ọ̀kan lọ́mọ ṣe o. Wàláì tó mọ́ ó kí mo lọ́pọ̀ nìkan àbá níjẹta, mo sọ fún lórí voice note, mo ní o ṣe Islam lórí social media, tó kí àló ń ṣe. Má lè tún sọ jáde, má lè sẹ́yìn sí alájẹ tí olú ọmọ kan wọ̀ ẹ̀. Ó ń blog ni eléyìí ò kí ṣe Islam ló ń ṣe. Because number one, mi ò rún ẹ. Number two, tó bá ní iṣu pẹ̀lú àjà káwọ́là, kò kọ́ ẹ, kò kọ́ mi náà. Mo jẹ sọ fún ẹ níjẹta. Ẹ ti bẹ̀rẹ̀ ọkọ ajá mo kí there was a time that was in ṣe January kan ni èmi àtọkọ máa ní issue, a ní issue kan. Mi ì rántí date yẹn, but máa lọ WhatsApp mi tó mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé táwọn èèyàn tẹ́ láti wọ́n ọmọ mi ò fẹ́ wàhálà o, but tó bá rò pé òun lè máa blog, kó má fi tèmi kún blog yẹn. Mi ò ṣe Islam blogging, mi ò ṣe Islam society. Now, ṣe ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó lọ sọ bẹ́ẹ̀ kò kọ́ ẹ jẹ́ bí ló wá àjì.
Mo
Ẹ bá kọ́ mi jẹ́, ẹ ràn mí lọ́wọ́ ni, ẹ ràn mí lọ́wọ́ ni, ẹ kó èrò fún mi, ẹ jẹ́ sanwó fún company mi, ẹ bá mi ta slot tí mo ní. Bàbá kẹ́gbẹ́ náà jẹ́ ra slot. Àṣẹ orin fún ara wa. Kò sí nǹkan tó burú ní ẹ̀ tí èèyàn bá wà pẹ̀lú èèyàn, bó jẹ́ ìyàwó àbó jẹ́ ọ̀rẹ́, tó bá help èèyàn, tí kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. More than 70 million lẹ́sọ̀ account mi fún slot hajj. Àjẹgbà visa, ẹ tún ra ticket, more than 80 million lẹ́fẹ̀ẹ́ ra ticket, tẹ̀lé sanwó yín tó pé. Now, tí issue bá wá wà láàrin èèyàn tó ṣe business pọ̀ àbí láàrin ọkọ àtìyàwó, ẹjọ́ ṣé ó kọ́ anybody ni? Kí ni problem ọkọ lọmọ náà? What is his problem? Ṣé nǹkan tó ń fà yìí màá ní kí sínú àlòkè sáà ní sínú àlàyé mi sínú àlòkè kọ́ sábẹ̀ ní legal notice ní Nàìjíríà o. Má bá fa case o, because mi ò fún ní authority láti lọ sọ̀rọ̀ mi. O ò lè máa fi kó lọ fèsì family ẹ̀, kó lọ fèsì case ẹ̀ tó ní Nàìjíríà. Èmi mo ń defend ní case ẹ̀ tí mo bá fight fundamental right nígbà tó ní problem. Kó lọ fèsì ẹ̀. Kí ni problem ẹ̀ náà? Why you after Alájà Kaola? Ẹ bá yíyàwó tẹ́ ẹ bá yíyàwó, kí ni problem ẹ̀? Tẹ́ ẹ bá fẹ́, kí ni problem ẹ̀? Kí ni ẹ ṣe fún náà? Alájà Kaola, I don't understand why people should be causing problem ní Islam. Tí báwọn pé báyìí ni wọ́n ṣe ní Islam, ni wọ́n ṣe ní social media Islam wọn ni wàhálà èmi ní defend wọn. Mo ní wọn fún case lórí gbogbo wọn náà. Mi ìfẹ́ ní kọ́ bàjẹ́ ni náà. Number one tí mo kọ́ fẹ́ sọ fún wa ikọ́ lè mọ̀, àlejò kọ́ lọ́mọ ó ti kọjá ìyá rẹ̀ lọ́dọ̀ mi. And tí bá lè bínú, tí wọ́n lè bínú, tí wọ́n lè bínú, mi nǹkan kí n káàdì sí court. Because number one, o ò ní right àti gbé voice note mi jáde. Mi ò send voice note sí ẹ. Ó dẹ̀ parọ́ lórí social media.
Àwọn ọmọ ti wọlé. Ti wọlé.
Wáyé tí ọkọ ọmọ ṣe ń parọ́? Ẹ jẹ́ kọ̀kọ̀kọ̀. Ṣé ní ìgbà tí mo fẹ́ mọ̀ yín, Alájà Kaola, ìgbà tá a fẹ́ ṣe case lórí Saheed Shittu.
Yes, sir.
Ṣé mo pé àwọn mẹ́ta lásán lórí case yín, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Aláyé gbogbo gold.
Bẹ́ẹ̀ni.
Èmi àti Ọ̀kanlọ́mọ, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Ah, mi tí ẹ mọ̀ tọ̀kan lọ́mọ o. No, kò sí èmi pẹ̀lú ẹ̀ òjò ní conversation.
Ẹ máa gbọ́, bàbá Akéwùgbà Gold. Wọ́n sọ fún mi.
Ok.
Nígbà tó dẹ̀ sọ fún mi pé case Alájà Kaola against Saheed Shittu, ká file petition, ká petition sí zone 2. Àjẹkọ́ petition yẹn, mo gbà zone 2. Ẹni wá gbé lọ sí Ìlọrin. Pé kí ni Saheed Shittu? Ẹ claim wípé ó borúkọ yín jẹ́, ẹ jẹ́ mọ́ evidence wa. Wọ́n àti file yẹn lọ. Àjẹsẹ̀ case yẹn lọ, àjọ ṣe ní pẹ̀lú bàbá tó bá gold. Àtàwọn case mi náà ṣe. Now, ní tó wá ń fa wàhálà yìí, tí mo fẹ́ kí alájẹ ìṣòro ọmọ ni mò ń dárúkọ nítorí màá gbárùkọ, màá dẹ̀ ní lórí àtọ́bá mi ráìtì alájọ ìṣòro ọmọ kọ́ bá mi sọ fún ọ̀kan lọ́mọ kọ́ bá dá wàhálà lẹ́ o. Agbá wàhálà tó fẹ́ dá yà agbá ò ní ká o, because kò kọ́ náà. Why is he going to everywhere? Lóde tí wọn lọ́jọ́ máa ṣẹ́gbẹ̀ẹ́ lórí social media ni kí ẹjọ́ ìta ló gbéṣẹ́ fún kó yọ tèmi kúrò. Mi ń ṣe mo sì tọ́ máa Lórí social media mi ṣe náà lẹ́gbẹ̀ẹ́ bàbá control wọ́n sọ professional fee fún mi. I'm doing my matter pro bono. Mo náà lé wọn lórí ni. Number one, nígbà tá a ṣe case, ṣé mo wí pé àgbẹ̀bàtà ẹ̀ lọ sí lọ́rin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Support yín.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn lọ́yà tẹ̀ support yín lórí case yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Now, nígbà tá a ṣe case yẹn lọ, more than million thousand lórí case yẹn. Mo ṣe fún yín as a lawyer, mo dẹ̀ ṣe bó ṣe kí n ṣe. Now, ọkọ ọgbà tó dẹ̀ wá, ó dẹ̀ ní òun fẹ́ ṣe ìrànlọ́wọ́. 200,000 ni wọ́n dá mi fún tó ṣe 200,000 yẹn tó ti dá owó tó fi kún ló fún mi nìyẹn, ₦200,000. Nígbà tó fi ₦200,000 yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, owó kí ló fún mi? Ó ní òun fẹ́ support case alájà. Kí wọ́n mi àbí wọ́n donate ẹ̀? Ọdún tó ṣe lórí kí nìyẹn tẹ́ ẹ̀ bá mọ̀ kí sọ fún yín. Yẹn wá fún yín license láti máa lọ blog yín. Now, number one, nígbà tí case ẹ̀ ṣílẹ̀ lọ́wọ́ ní Ìlọrin, tàgbà bench warrant, tàṣẹ meeting, mo wà pẹ̀lú group gbà yẹn. Mo lè fọ́ ní bàbá kí mo lè fọ́ ní feedback. Lẹ́yìn yẹn, níjẹta ni problem ṣẹlẹ̀. Problem ṣẹlẹ̀ ní ìgbà tí Saheed Shittu tí wọ́n send fídíò ẹ̀ sí mi, lọ́ọ̀yà Adékúnlé send ẹ̀ sí mi pé Saheed Shittu ṣe program o, ó wá apologize fún yín. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín sà. Gbogbo ayé ń gbọ́ yín.
Because mo ti block ọkọ lọ́mọ, mo ti block ẹ̀. Kó lọ ṣọ́ra ẹ̀. I don't want problem, but bá bẹ fa problem gan, má bá fà á. Mo ti block nọ́mbà ẹ̀. Ṣé ní ìjẹta tí Saheed Shittu send, tí wọ́n send fídíò Saheed Shittu sí mi, ó fa apologize fún yín. Alájà, kí ni mo ṣe? Mo send ẹ̀ sí àṣọ lọ́ọ̀yà.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Wọ́n bẹ̀rẹ̀ send ẹ̀ sí, mo wá ní kí ẹ sí ẹni à lọ́ọ̀yà ẹ̀, ó ti ṣe o, ṣùgbọ́n ṣe mọ̀ ó láti kí mú mọ̀ wá, but at least ó ti ṣe kan tí ṣe ká lábẹ́lágbàjì nígbà yẹn tó ṣe bọ̀, eléyìí wà kóòtù, á lọ court, àbí káwọn lọ́yẹ̀ wá sí court, kó wá ṣe kéde, kó wá pa apology, kó lè ṣàfidàbí kágbá bí case yẹn bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, níta àjọ sọ nìyẹn sà.
Lágbàdé ẹ̀jẹ̀ sọ bẹ́ẹ̀ tán, fún ara mi mo wá rí pé a lè parí case yẹn láì pé àwọn tá a jọ bẹ̀rẹ̀. Ǹjẹ́ ìgbọ́ mi yé?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ìgbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ní tó fa wàhálà tí èmi àti fọwọ́ èyí tí màá fi bọ́ ọkọ̀ ọmọ ìjà nìyẹn o, because máa bàjá seriously. Kò ṣe Islam tó dà ló ṣe lórí social media, kò dín fún àwọn àbá àkọ́kọ́ ẹgbẹ́ ìpàdé sọ, kò dín fún àwọn àbá àkọ́kọ́. It's one thing on social media. Ó máa ń gbowó lórí content ẹ̀, kó máa ṣe content ẹ̀, mi ò ránṣẹ́. Now, níjẹta mo wá pé mo wá wò pé ah, èmi nìkan kọ́ dájọ́, àwọn kan dá sí case yín pẹ̀lú Saheed Shittu. Ó ní cases tó pọ̀ nílẹ̀, million of cases tí mo dá sí bọ̀, mi fẹ́ sọ case àwọn míì tí ò yóò kọ́ yín. Cases mi wà nílẹ̀ tí mo dá sí, tí mo lè lówó mi sí personally, tí mo lè sọ̀rọ̀ sí mi lórí social media or lórí Muslim diaspora. Mo ń lówó mi fún ara mi, mo lè ṣe case fún ara mi. Nobody can talk to me anyhow. Mi ṣe lọ́ọ̀yà tó gba millions lọ́wọ́ wọn. Àwọn lọ́ọ̀yà tó gba 20 million lọ́wọ́ wọn, àwọn lọ́ọ̀yà tó gba 20 million lọ́wọ́ wọn bàjá. Now, níjẹta mo pe ọ̀kọ́lọ́mọ, mo dàgbà ọ̀kọ́lọ́mọ, mo nítorí Ọlọ́run, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Mi ìsọ́wọ́ àyà káwọn náà ò promo fún wàtájà kọ́lá ẹ̀sìn good terms. Mo ní Saheed Shittu ti apologize, ó dẹ̀ ṣe fídíò. Mo ní kí lórí sí i, kí la máa ṣe? What's your advice? Mo dẹ̀ tún send the message bàbá tó gba gold, bàbá tó gba gold. Saheed Shittu ti apologize fàlàjà o, ó ṣe fídíò, kí la fẹ́ ṣe sí? Mo send message, mo send voice note mọ́. Mo lè nípa àwọn míì, mo lè nípa àwọn mẹ́ta míì tí mi fẹ́ dárúkọ mọ́. Ẹ fún wa nímọ̀ràn, what do we do lórí case? Because case yìí nà àwọn èèyàn kan dá sí, because alájà tí wọ́n bá ló kọjá yìí ẹ a ní kì í ṣe nǹkan tó dáa tí Saheed Shittu tó ṣe ń gbà yẹn kò dáa. Gbàgbé ní Nàìjíríà, àwọn evidence káàkiri pé ṣé lóòótọ́ lóòótọ́ wọ́n bá ìlú kọjá. Mo lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn káàkiri, a lè find out pé wọ́n bá ìlú kọjá lóòótọ́. A lè gbé lẹ́yà dìde, a lè ṣe case yẹn lọ. Now, níjẹ́ wọ́n sọ fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ kìnìkan tó lè give advice, ó ní ẹ̀rẹ́ ní case yìí, ṣùgbọ́n òun ò lè bá Saheed Shittu parí ìjà láíláí, because ó wá ní tó bá ti bá Saheed Shittu parí ìjà, òun ò ní bá ṣe. Mo ní what? Mo ní wẹ̀, kò sí wàhálà, that's your own issue. Ẹ̀ yàrá yàtọ̀ láàyè ìdájọ́ sọ nìyẹn. Ó dẹ̀ ní ẹ̀yẹ ní case yìí, ẹ̀ lè parí case yìí. Ìgbà tó yá, mo pe àwọn ẹlòmíì náà, bá tó wá send chat sí mi. Chat yẹn, mo forward ẹ̀ sí pé bàbá tó gba góòlù náà, wọ́n give advice, wọ́n lè ní case yìí, àwọn ò lè dictate fún yín, but bàbá yìí fẹ́ ṣe kí ẹ ṣe ìtakọ̀fẹ́ ni pé kò apologize fún yín. Ẹlẹ́ẹ̀kejì, àìmọ̀ àkọ́kọ́ tó pẹ̀lú ẹlẹ́ẹ̀kejì, ó bá ní lọ́ọ̀yà kí n try láti understand àwọn case tá à ń ṣe pọ̀, ṣùgbọ́n alájà Kaola mo ṣáà sọ̀rọ̀ ṣá, but mo rò pé tọ́lọ̀ wọn fẹ́ ṣe ni pé ó fẹ́ Ó wò ó pé bóyá mi ìmọ̀ máa ń dẹ̀ pé mi fẹ́ kó tiẹ̀ ní ọ̀nà tí ò dáa kó àlè bá mi sọ, because èmi ò kí record. Òun ló máa ń record àwọn èèyàn, èmi ò kí record èèyàn. Mo máa ń sọ pé ọkọ lọ́mọ mo ẹ after ìgbà tí ó pè mí lẹ́ẹ̀kẹta, mo wá rí fídíò kan tó wá ṣe, torí èmi fẹ́ kí á pè meeting, èmi, òun, Akégbàgbé àti Ustaz Jamiu àtàwọn kan, bóyá ká sọ̀rọ̀ lórí pé kí ni ká ṣe. Èmi ṣe lè fúnra mi o, ẹ̀rọ mi alájà, ẹ̀rọ mi. Mo ní ká ṣe ẹ̀gbọ́n pé kí ló fẹ́ lórí ọ̀rọ̀ Saheed Shittu àtọ́jì ọ̀rọ̀ ìfẹ́ ṣe wọn láì tẹ́láì ẹ máa ní ìyá tó lè mú mi káyọ̀ mi nàmà ní àyẹ̀ òun ti da ó dájú iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ. Ọlọ́run bá kó fi iṣẹ́ ọwọ́ mi alájà kó fi dá mi lẹ́nu lórí gbogbo wọn. Tí bá ṣe àìdáfẹ́ anybody, mo wá ń gbé kábà káàkiri máa pè mí tèmi lórí Saheed Shittu. Ó wà apologize, kí la máa ṣe? Case mi wà lẹ̀ jẹ́ pé ó rọ̀ wọ́n Saheed Shittu, kí la fẹ́ ṣe? Tó yàtọ̀ ṣe case ẹ̀ tó kẹta àtàwọn mi, case mi tó wà lẹ̀. Mo bá lọ pit, ó kàn bí ní alẹ́ ni mo kàn rí fídíò kan ní lórí péèjì, wọ́n kàn sẹ́dẹ̀ sí mi. Wọ́n wá ní àbámọ́ ṣí ẹ̀ bàbá tí ó gbà gbójú àtẹ̀yìn àti wọ́n ní Saheed Shittu sọ pé ó ṣe fídíò pé ẹ̀yìn àti bàbá ẹ̀ àti bàbá tí ó gbà gbójú wọ́n tó sí ṣe ẹ̀ bàrá ẹ̀sìn. Mo ní ah, nonsense popo lélẹ́yìn. Mo wá pè ọ̀kan lọ́mọ ọ̀pọ̀lọpọ̀ mo tún ní ẹ̀ máa post mo tún mọ́ríkàs lórí péjì ẹ̀. Mo jẹ́ mọ́ríkàs yìí o. Ẹ̀ báyìí báyìí, mo tún wá ní another post, ẹ gbà wá o, wọ́n lè bá case wa jẹ́ o, wọ́n lè bá case wa jẹ́ o. Ẹ má ṣe. Mo ní ọ̀kan lọ́mọ, mo wá pè pé ọ̀kan lọ́mọ, wọ́n yẹ kí n bẹ́ẹ̀ jà o. Voice note mo sẹ́yìn sí wa bẹ́ẹ̀, máa sẹ́yìn sí kẹ́kẹ́ ẹ̀fà kẹ́kẹ́ àwọn èèyàn kọ́ gbọ́. Ní ọ̀kan lọ́mọ, why are you doing like this? Ìgbà tí Saheed Shittu lọ ṣe apology, ìgbà tó ṣe wá lọ gbé fídíò Saheed kan wá, mi ò mọ̀ pa ẹ̀. Ó wá gbé fídíò bàbá tó bá bọ́ọ̀dù, ó wá gbé fídíò alájà káwọ́là, ó wá gbé sórí péjì tẹ̀. Ó sọ pé ẹ wọ́n ṣe wá bẹ̀rẹ̀ pé mi ò bá ó tó ṣe alájà. Mo ní àá, ọ̀kan lọ́mọ, are you a blogger? Kò ṣe Islam o. Because nígbà tí wọ́n ṣe
Allahu Akbar.
Ìgbà tó wá lọ pé ẹ tí mo sọ fún yẹn o, mo sẹ́ni voice note sí o. Mo ní o ṣe Islam, you are a blogger. Mo ní wọ́n láì sọ́dọ̀ ẹ̀sẹ̀ náà wà blogger yẹn, wọ́n ní blog ẹ. Mo ní lọ́lọ́ tó bá lọ blog alájà tó ń làbá bẹ́ẹ̀ já o. Sẹ́ni kan tí mo sọ yìí, ó wà voice note, mo ti sẹ́yìn sáwọn èèyàn. Èyí tí bá sẹ́yìn sáwọn èèyàn, mo sẹ́yìn sáwọn èèyàn. Mo sẹ́yìn bá ṣe bá gbójú, mo sẹ́yìn sí àwọn mo sì bá kọ́tàjọ́ máa sọ̀rọ̀ ní diaspora. Mo ní kí ni ọ̀pọ̀lọpọ̀ kí wáyé ọ̀pọ̀lọpọ̀ ṣe ń dé báyẹn? Nígbà tí Saheed Shittu apologize orí fídíò ẹ̀, ó ṣe ìwà lọ gbé fídíò mi jáde. Ṣé o fẹ́ bá ṣé o fẹ́ bá kọjá? What is your problem? Ó ṣe Islam o. Ẹ bẹ̀rẹ̀ sí sílẹ̀ àbọ̀. Mo ní mi ìjẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́, máa block ẹ̀ dànù ni. Ó lè fún mi sí block ẹ̀. Náà kí ló wá kí mi nú tẹ́lẹ̀ àti ẹ̀mí ní ìṣù nísìn? Mo ní ọ̀pọ̀lọpọ̀ wáyé sílẹ̀ pé òbá máa ń dá wà lálẹ́ ṣẹ́rí alájà níjọ́ yẹn. Mo pa fóònù, ọ̀gá máa ń lọ pé mi fóònù wa kọ́ lọ́nà. Mo wá pa fóònù mi ò lọ sọ́ọ̀tì, mo bínú. Mo ní kí ló dé? Wáyé ọ̀pọ̀lọpọ̀ di káì ẹ wò alájà kọ́là.
Náà.
Ọlọ́run bá kò ní dójú tì í.
Àmín ya Rabbi. Àmín.
Kò ní dójú tì í.
Àmín ya Rabbi. Àmín.
Ọ̀nà kábà gbogbo ẹ̀ tó bá gbógun tì í, Ọlọ́run á gbógun tì wọ́n.
Àmín ya Rabbi.
Nítorí pé kí ni everybody ni mo ṣe fún. Mo lọ́wọ́ mi fún cases everybody. Mo lọ personally ni. Mi ò rán anybody. Pé anybody máa lọ blog ní kálukú. But ọ̀kọ́lọ́mọ ó ti kọjá ìyá rẹ̀. He has no right láti lọ play voice note ní Mẹ́ka, kò sí Mẹ́ka. Kálukú gbé voice note fún. Under which permission ló fi lọ gbé jáde? Tó bá jẹ́ blogger, kó lọ sí mi kúrò bẹ́ẹ̀. Muslim tèmi ò ṣe Muslim alábòsí. Now, Muslim tèmi ò ṣe Muslim tó ń báyà jẹ́. Because number one, mo respect yẹ. Ní ọ̀pẹ iṣẹ́ mọ̀ pé there was a time tí ẹ lọ sọ́dọ̀ bàbá mi sọ́dọ̀ Adépọ̀jù.
Bẹ́ẹ̀ni.
Alájà.
Bẹ́ẹ̀ni sir.
Ẹbí mò ń bọ̀, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ bàtà kan. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ yẹn, tí wọ́n bá ṣọ́ra ẹ, tí wọ́n bá ṣọ́ra ẹ, èmi á involve security agencies ní Nàìjíríà tí ẹsẹ̀ dàgbà wọn tí ẹsẹ̀ pé ọjà ti ká tó bá ṣọ́ra. Because number one, èmi ò sí ní àbòsí, mi ò ń bá tèèyàn jẹ́, wọ́n máa ń tún tèèyàn ṣe ni. Gbogbo mi tó yẹ wọn gbé wọn káàkiri tí wọ́n lọ ń tẹ̀ láti fẹ́ máa lọ bà mí jẹ́. Gbogbo ẹni mò ń rí o. Mo keep quiet because Islam yé mi dáadáa. Mi ò bẹ̀rẹ̀ Islam lórí social media, mi ò ṣe Islam social media. Láti primary, secondary school mo ti ṣe Islam. In fact, mo ṣe ní university. Ìgbà tí mo bẹ̀rẹ̀ tí mo ṣe dábàá àti tèmi káàkiri, mi ò tí mọ anybody. Àwọn tí mo mọ̀, Islam tẹ́mi ṣe kì í ṣe Islam pé kí n máa bàyàn jẹ́. Now, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́. Níjọ́ tẹ́tọ́ lọ bá náà.
Adépọ̀jù lálẹ́ ẹjọ́ yẹn, ọ̀gá wọn pè ní àdúgbò pè.
Ó pè, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir. Ó tiẹ̀ send voice ó ẹ, bẹ́ẹ̀ ni, ó pè mí náà. Yes, okay sir.
Ìwà ìbàjẹ́ tí ọ̀kan lọ́mọ ń wù tí ò bá ṣọ́ra, alájẹ́ tí olóòmọ ni màá lọ fẹjọ́ ẹ̀sùn. Bóyá wá Nàìjíríà ní end of this month. Máa lọ bá alájọ MC Olúọmọ. Máa ní kọ́ wọ́n ọ̀kan lọ́mọ. Ìwà ìbàjẹ́ ti pọ̀ jù. Kò dáa. It's not doing Islam. Ẹ wò social media tó ń ṣe yẹn wà láì kò ní sẹ́kọ̀ọ́ lọ́pọ̀ káàbà. Àwọn ọmọ òṣè Islam lórí social media. Wọ́n blog ni. Mo lè sọ ní anywhere. Mo lè sọ ní anywhere kó blog ni. Mo lè evidence ló fi blog. Nọmba ẹ mọ̀ kó sọ fún ìjẹta.
Mm.
Wọ́n fẹ́ sẹ́yìn case tó bá jẹ bá fẹ́ ṣiṣẹ́ ìjà tó bá fẹ́ parí ìjà. Mo tún pè lọ́yọ̀ lọ́yà àti àkàwọ́dà pé wọ́n ṣiṣẹ́ tó mẹ́jọ ó jẹ́ ẹ̀ pé lọ́yà báyìí ní kẹ́ ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ pé wọ́n sọ alájà jáde tí ó ní àjẹ́ láti lọ gbé jáde ní wáyé ó ṣí àì ó sì lọ sí àwọn nǹkan báyẹn nígbà tó mọ̀ pé à ń fẹ́ ṣe settlement lọ́wọ́. Ìyẹn tó bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó tẹ́ láti tẹ́ láti àmà alájà Mallam Adépọ̀jù. Èmi wà ní ọ́fíìsì ṣẹ́bí lílọ tẹ lọ nígbà tẹ lọ, mo ń gbé ṣe kọ́ ni ṣe kó wọ́n fẹ́ bọ̀ fẹ́ wàhálà. Ó ní kó máa bá mi wọ́ọ̀ṣì yín, kó máa bá mi wọ́ọ̀ṣì yín bẹ́ẹ̀ ṣe lọ yẹn o, because mi ò fẹ́ wàhálà. Tí kò bá dé wàá gbà sáré wàhálà ni. Nígbà tẹ́ ẹ̀ débẹ̀, mo ní kó gbé fọ́ọ̀nù nígbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ Ustaz Jamiu Adégúnwà wípé kí ni kò mọ́ ní alájà mi ò láì kọ́tẹ́ ìsọmọdé kí máa ń sọ Adépọ̀jù. Mo sọ bẹ́ẹ̀ fún yín, alájà yẹn má bò mí. Mo ní mi ò láì pẹ́ sọ̀rọ̀ pé Adégúnwà àkọ́tẹ́, mo ní mi ò láì jẹ́, but ó ti wáyé wáyé, mo jẹ́ kí máa ń sọ Adépọ̀jù. Lálẹ́ ìjọ yẹn, ọkọ mọ́ wá fẹjọ́ yín sùn mí. Ó ní ẹ bú òun. Mo jẹ́ pé ọ̀kọ̀lọ́tọ̀ má bínú, máa dá sọ̀rọ̀ yẹn. Alẹ́ ìjọ yẹn ló send voice note sí. Voice note tó wá send sí bí ìmọ̀ ọkọ tẹ sọ fún mo rò pé sọ mo rò pé fún tó sọ pé.
Ọjọ́ Ṣùgbọ́n mo ń ṣe program lọ́wọ́, màá pè yín láìpẹ́. Yes ma.
That voice note ó lọ sẹ́yìn nínú group. Ó wá ní mi lọ tú àṣírí group fún yín. Alájà.
Náà.
Alájà tí ọmọ yẹn mo lọ report ẹ̀ fún Nàìjíríà o. Because ọkọ is doing what is wrong. Ó bá lọ sẹ́yìn ẹ̀ pé èmi tú àṣírí group fún alájà Kaola. Ní mo tú àṣírí group alájà, ó bá sọ̀rọ̀ group kọ̀ọ̀kan ni.
Ẹ bá mi sọ́rí, ẹ bá mi sọ̀rọ̀ group rí.
Case bàbá yìí sọ ṣe case ọ̀rọ̀ hajj àti ọ̀rọ̀ case tó wà ní.
Àtọ àti relationship wa ó tán.
Ìjẹ́ mo sọ fún ìjẹ́ fún ìjẹ́ àwọn Nàìjíríà tí mo lọ ìjẹ́ tí mo fẹ́ lọ sí court. Ẹ̀kọ́ yẹn nígbà tí má gbàgbé court ọkọ lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n sí Nàìjíríà tí mo fẹ́ lọ sí court. Kí ẹ sọ fún mi gbàgbé ẹ lọ́ọ̀yà ẹ má wẹ̀ case ọkọ lọ́mọ o. Ẹ lọ sí court o.
Mo ní ká ẹ lọ court. Bẹ́ẹ̀ni.
Alájà, kí ni problem ọ̀kọ̀lọ́mọ náà? Why is ọ̀kọ̀lọ́mọ causing problem in Nigeria? Ṣé rí ẹ lọ́ọ̀yà tèmi ọ̀ ṣe Abẹ́òkúta kò fi pé kó máa lo kó máa play bad game, kó gbàgbé ẹ̀. Mi ò ṣe tó máa lo anyhow. Ẹ wọ alájà, ẹ jẹ́ sọ fún yín. I'm an adult. Tí bá fẹ́ anybody kò kọ́ ọ̀kọ̀lọ́mọ ẹ gbọ́. Tí bá fẹ́ anybody, wàhálà tiẹ̀ ní that's his own problem, kó lọ face family ẹ̀. Alájà.
Náà.
Ṣé rí, mo fẹ́ gbogbo ayé gbọ́ kankan. Mo rí nǹkan tí mo rí voice kan tí akẹ́sẹ̀ tó ṣe jáde, mo ní tí gbọ́ délẹ̀ tán. Ṣé rí àwọn kan tí wọ́n ti ń blog? Ṣé rí NGO mi gbà wá sí Nàìjíríà? Mo ṣe program kan mọ́ NGO. Mo dẹ̀ àjẹsọ́ ń pa social media and criminality. Ṣé rí crime táwọn èèyàn ti ń commit ti ń pọ̀ lórí social media kò dáa. Ṣé rí, kò dáa. Ṣé rí, èmi kò fẹ́ advice ni alájà. Ṣé rí, ọ̀rọ̀ business mi kò kọ́ ọ̀kọ́ lọ́mọ. Ọ̀rọ̀ family kò kọ́ ọ̀kọ́ lọ́mọ. Tí n bá fẹ́yàn kò kọ́. Who is he? That's why tí bá fẹ́ nìkan kí n fẹ́ nìkan, kí ni problem ẹ̀? Kí ló kọ́? Òfẹ́ kálọ̀, òfẹ́ kálọ̀. What is your problem? Kí ló kọ́ mẹ́? Ẹ máa gbà mí. Àwọn ẹ̀ máa fọ́ ní o. Mi máa gbọ́dọ̀ ilé ìrí o. The other time náà, ní January, tí mo pe ọ̀kọ́lọ́mọ lórí fóònù ní kí record o. Ṣé rí ọ̀kọ́lọ́mọ, mo fẹ́ wọ̀ ní ẹ o. Má ta sí mi o. Sórí jọ tó yọ lọ́hùn. Jókòó sí ibi iṣẹ́ Amẹ́ríkà jẹ́ bó ṣe fẹ́ ṣe iṣẹ́ síbi. Lọ fèsì case ẹ ní Nàìjíríà tí mo fẹ́ fà ẹ́. Tó o bá lọ máa ṣe lọ́ọ̀yà ló máa ṣe case ẹ. Má ta sí mi. Ní January, ṣé ní ọ̀kọ́lọ́mọ sórí tó bá rò kó gbọ́n ẹ́ wàlúwẹ̀ tó bẹ̀rẹ̀ láwà ẹ́ qualified lawyer ni mí. Mi fẹ́ bẹ́ẹ̀ fa wàhálà ni o. Mo mọ ọkọ tó ṣe tó wrong o. Torí àwọn báyìí tó lọ kọ́ bá gbé fọ́sẹ̀ àwọn yẹn jáde. Lọ́dọ̀ ta ó wáyé tẹ̀sí máa ń commit crime báyìí náà. Ṣé o mọ̀?
Ẹ̀ tó fẹ́ padà affidavit pẹ̀lú one lawyer kan ní zone 2, lawyer zone 2. Ọmọ náà pè mí, mo wá bẹ̀rẹ̀ ọkọ̀, mo wá bẹ̀rẹ̀ owó tí ọkọ̀ wọn jẹ mí. Ẹ máa fi ìgbà tí bẹ̀rẹ̀ wàhálà bọ̀ o. Mo wá bẹ̀rẹ̀ owó tó jẹ mí nígbà tó jẹ mí 1.5 million tó yá lọ́wọ́ mi tó máa ṣe fìyà. Kí ṣe bọ́ọ̀lù àṣírí kọ́, I will say it out. Òun pọ̀ táwọn lọ sọ nígbà ìsọ fún mi. Eléyìí máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé you are a bad guy, I don't like you anymore. Mi ò fẹ́ ṣe mọ́. Because ìwà tí ò dá ló ń ṣe. Ó níjọ́ yẹn, ìjọ́ tí mo gbọ́ ọ̀kan mọ́ ẹ is a bad guy. Ìjọ́ yẹn mo ṣe wèé sí ma pé this guy wà wá ó ṣe mo rán pé kàbà tí mi ò tún ṣe ọ̀kan mọ́ láti yẹta. Wà wá ìfọ̀ ìyẹn wà ní mo tún ṣe mọ́ because yẹn ṣe ní January jọ yẹn, January yẹn mo wá pè, wọ́n bá sọ ẹ lọ́tọ̀ ṣe ni. Ọ̀rọ̀ owó tó jẹ́ ní mo bá sọ o. Wọ́n ní wáyé tí mi ṣe ní láti máa pe ẹ̀ lọ́ọ̀yà kí ẹ̀ sẹ́mi pẹ́sì ọ̀sẹ̀ mi fáyì tí mi ò gbowó. Wọ́n sọ fáyì owó fáwọn lọ́ọ̀yà lásán ẹ̀mí mo ṣé bàbá ló fáyì wọlé. Wọ́n ní wáyé tí mi ní láti máa sọ̀rọ̀ pa kéèkì. Bàbá tí mo gba wọ́ọ̀dù ní zone mo láti pe lọ́ọ̀yà, mo ní ó máa tiẹ̀ kọ́ o. Kéèkì sẹ́gbẹ̀ẹ́ mo ṣe lọ́wọ́, mo sọ fún lọ́ọ̀yà tó lọ àbí ẹ̀yìn náà. Wọ́n lọ sí máa kọ̀ tó mi. Ìjọ ẹ̀ lọ sọ pé ẹ lọ́ọ̀yà ẹ ó wà lọ sọ àwọn members ẹ lọ́ọ̀yà ẹ òun fẹ́ kálá, kò fẹ́ kálá o, òun ò trust ẹ̀ mọ́. Mo ní ọkọ lọ́mọ. Ọ̀rọ̀ owó ni mo bèrè lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ òun fẹ́ kálá ló lọ sọ. Kí ni problem ẹ? Tó bá fẹ́ kálá kọ́, what's your problem? Kí ló dé? Ó jẹ́ mi lọ́wọ́ 1.5 million àbí 1 million kan ló yá lọ́wọ́ mi ni. O ò tí ì sọ bàtà gbà yẹn, o ti sọ́dún ẹ̀, o ti sọ́dún ẹ̀ o, o ti sọ. Ṣẹ́rí alájà, ẹ jẹ́ káwọn ẹ̀kọ́ ọ̀kan tó fẹ́ sọ. Ṣẹ́rí tó bá òun kó tún bọ́ta, ẹgbẹ́ náà alájà fi jọ ọmọ. Ẹ bá ṣe tán.
Ẹ màá send nọ́mbà MC sí.
Ẹjọ́ tó yọ lọ, má dẹ̀ sọ fún ẹ màjú lọ́ọ̀yà mi tó bá lọ́sọ̀ alájà fi jọ fún mi, tó bá lọ bá lóṣòdì, tó bá lọ bá lọ́sọ̀ alájà fi jọ ọmọ ẹni sọ̀rọ̀. Ṣẹ́rí jọ yẹn, ọkọ máa lọ sínú group, ó máa sọ pé ẹ lọ́ọ̀yà fẹ́ nìkan ẹ ó máa ba ẹ̀yìn kí nìkan owó ni mo fi lọ́wọ́ ẹ̀ náà kó fún mi. Kí ló dé? Tó wà lórí fún àbẹ̀wò àkọ́kọ́ ọmọ mi yẹn o. Ẹjọ́ tí Ọlọ́run tí máa fẹ́yàn kí ló kọ̀ ọ̀kọ̀ lọ́mọ bẹ́ẹ̀. O lè fẹ́yàn, o fẹ́ fẹ́yàn, what's your problem? Ìwọ lè bá báyọ̀ sùn ni tí bá ṣe sínú ṣé wàhálà jẹ́ wà bẹ́ẹ̀? What's your problem? Tí bá fẹ́ nípa ṣe okó ẹ̀yìn, tí bá fẹ́ okó ẹ̀yìn. That's number one. Ibi tí mo ti ní problem pẹ̀lú ọmọ nìyẹn o. Láyà mi tí wà Nàìjíríà gbà tí mo sọ kí ni problem ọmọ náà, kí ni mo ṣe fún? Kí ni ṣe fún náà? Ẹ wá ẹni ò ṣe Muslim tó yẹ pé àbí lọ́yà tẹ́ pé máa pè wọ́n máa sọ pé ẹni àwọn máa pè wọ́n òkè mi ò sí ní àbòsí o. Ṣé gbogbo nǹkan tó ló ń ṣe yẹn tó ní ẹ ó ní àná ó ti pè mí láti mi mọ̀ pé mi ti block ẹ̀, ó pè mí ní òru ọjọ́, èmi tẹ̀ ń sùn lọ́wọ́ tí wọ́n máa lè pè ní mo ti block ọmọ náà. Alájà wà láta mo ti block ọmọ, mo block ẹ̀ dànù ni. Àwọn ẹ̀kọ́ tí ń pè mí ní ìsìn wọn ní lọ́yà ọkọ̀ ọmọ fẹ́ràn ẹ̀ kì í máa mo ní fẹ́ràn ta ni ó fẹ́ràn mi ló bọ́ ta ló lọ sọ̀rọ̀ mi ó wá ní pé ṣé ó dá bẹ́ẹ̀ ni.
Ó
Nígbà táwa já ṣe kẹ́sì ní zone 2. Bàbá tó gbà ló bá Zone 2 wọ́n kọ̀ tẹ́tẹ̀ lọ́wọ́ ìwọ́n tún lọ gbé wọ́n tún lọ pọ̀ ṣe bàbá jàlá lọ́wọ́ mo ní ọkọ lọ́wọ́ tí case wà ní ẹ̀ lọ́wọ́ tá à ń ṣe lọ́wọ́, wọ́n tún lọ pọ̀ sí kan.
Ọlọ́run kò ṣe o.
Ọmọ pé bàbá ọmọ pé fẹ́ bàbá ti wá jẹ́ ni àwọn kọ́tọ́ àtàwọn ẹ̀kú yìí tí mo fi gbà tẹ́lẹ̀ mo sọ yẹn o. Alájà ṣe fún wa bàjẹ́ o, ẹ̀ ọ̀rẹ́ kì í bàjẹ́ o, ṣùgbọ́n ọmọ ẹ̀ sọ ni pé I don't like it, simple and simple. Ó sì máa lọ gbé sí mi jáde. Kí ló dé now? Alájà ìdúró ṣe ní lọ́rọ̀ fídíò màmá tó ń gbé káàkiri.
Yes sir.
Kò sí kan tó kọ́ mi bẹ́ẹ̀.
Okay.
Màmá tó bá jáde tí ò sọ fún mi pé mo fẹ́ jáde o, tó lọ ṣe fídíò, wọn bá bú anybody, kò kọ́ mi, because number one, mi ò rán wọn. Number two, mo tọ́jú ìyá mi. Láti mo ti di Amẹ́ríkà, mo tọ́jú àwọn ẹbí mi. Wọ́n wá èyí tí mo sanwó ṣọ́ọ̀bù, èyí tí mo sanwó ilé wa, mi fẹ́ tó jáde bọ̀ mọ́tà sí ilé jáde. Kódà èyí tí kódà àṣà between January to June, more than 1.6 million mo ti ṣe sí ìyá mi. Mo ní record ẹ̀ lọ́wọ́ nígbà táwọn kan sọ pé Mo ṣẹlẹ̀ ṣe tí mo ṣẹlẹ̀ sí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ka ẹni tó ṣe bẹ́ẹ̀ka bẹ́ẹ̀ka wọ́n ti máa ń sẹ́yìn sí wọn bí sọ bí tí wọ́n fún wọn o. Ibo ní ká yẹn, ó wà ní Alákòóso community. Ó pè mí níjẹta, ó ní, "Lọ́yà, what is your money is doing with money?" Kí ló dé? Ó ní ìlànà kí iye tí wọ́n ti fi mo lè tọ́jú ìyá mi. Mo tọ́jú ìyá mi. Mo sọ pé ó yẹ kí n ṣe. Ṣùgbọ́n tí àwọn èèyàn bá lọ kó sí wọn nínú pé ẹ̀kọ́ òdà òdà ó fẹ́ ẹ̀kọ́ fẹ́ ẹ̀kọ́ pa anybody. It's not the business anybody. Wọ́n ká lọ face family ẹ̀. Islam lánàá ṣe pé a lọ kóòtù pé kíkọ kò kọ́ family. Ẹ lọ fún kọ́dọ̀ tó face family tiẹ̀. Ẹ má bàa lórí family jẹ́. Mọ́ mi ṣe birthday. And some other Mi ní last week, upper week náà, 100,700,000 mo ti ná. Mo kàn ń sọ ilé káwọn yẹn náà mọ̀ pé what people are doing are saying ẹ tẹ bá yẹ Alájà Kaola, ẹ má tó lọ dá o, ẹ kò dá o. Ṣe rí tí nǹkan bá wáyé, alájà, ṣe rí, ẹ máa ní sùúrù mà, alájà.
Yes, sir.
Ẹ máa ní sùúrù lórí Ọlọ́run. Ṣe rí gbà míì, ẹ tẹ́ ẹ bá ní sùúrù, ìgbà míì tó yẹ sí pé àwọn èèyàn mi wà jẹ́ pé ọ̀rẹ́ ni wọ́n, wọ́n jẹ́ ọ̀tá, wọ́n fojú dọ̀tá, àbí ọ̀tá ni wọ́n fojú dọ̀rẹ́. Ṣe rí àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, mo ti kẹ́ máa ní sùúrù dáadáa. Ṣe rí gbogbo nǹkan tó ẹ máa gbọ́, ọ̀rọ̀ kan wà lẹ́yìn mo fẹ́ gbọ́dọ̀ mọ̀ bọ̀, ẹ ti gbàgbé kí má gba ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ṣe rí ìyá oníkùránì, ìyá oníkùránì, ṣé àwọn ẹgbẹ́ wọn lọ sọ pé ìyá oníkùránì tí mo lọ tí wọn àti mo lọ sí hajj, alájà? Ǹjẹ́ ìyá oníkùránì tó lọ sí hajj yẹn, ẹjọ́ tó lọ, ǹjẹ́ mo sọ fún yín kí n tó ṣe? Ǹjẹ́ mo sọ fún yín?
Rárá, ẹ ti ṣe tán kẹ́ ẹ tó sọ.
Ṣé mo pé ẹgbọ́n, ṣé mo pé mo ní mo kàn ń sùn lọ́wọ́ nígbà tí bá ra visa, tẹ ra visa lọ́wọ́ àtẹ̀tẹ̀ sanwó visa yín, tẹ̀sán mi nìtọ́. Ṣé mo pé mo ní àhà, mo kàn ń rí pé pásítọ̀ kan máa ń tẹ̀lé káàkiri pé àtẹ̀lé mo kàn ń ṣe lọ ní kí àyè ṣe lọ Mẹ́ka tó o jọ lọ ẹni ká kò máa tí mo wá pé àsáàdà. Ẹ máa gbọ́ ibi tó kọ́ ti ń ṣẹ̀mí nìyẹn o. Ṣé rí aláyọ̀ kan lọ́mọ, máa tí a ti pè aláyọ̀ tí ó lọ́mọ, máa ní kọ́ bá aláyọ̀ kan lọ sọ̀rọ̀, ó ti ń dàgbà.
Ẹ ṣe sùúrù.
In fact, no, ọ̀rọ̀ sùúrù kọ, alájà, ẹni sùúrù. Ṣé ní ó ti ń dàgbà, ẹ kì í ṣe ọmọ kékeré mọ́, ó ti òun náà ti lọ 50. Kó má máa ṣe blogging tí ò dáa. Ṣé rí níjọ́ yẹn, ẹ mo pe àsáyà, mo ní àsáyà, ṣé ìyá yìí fẹ́ lọ Mẹ́ka, kí ló ṣẹlẹ̀ lọ? Ó ní ìyá yẹn, mo ní ẹ̀bẹ̀, mo ní ìyá yẹn pé wọ́n ti fún un lówó, wọn fún lówó, wọn gbé lọ Mẹ́ka o. Mo ní ẹ̀jẹ̀ ká fún slot torí mo fẹ́ dá slot padà. Alájà, ṣé mo fẹ́ mi sọ fún yín? Mo fẹ́ dá slot padà. Later, mo fẹ́ gbà bàbá àti gbà gbòjù àwọn ìkọ́ni mo kọ́ sọ fún nígbà tí ẹ bá gbọ́ ọkọ̀ bọ́ta ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ni ọkùnrin tó ti lọ sọ báyìí bí ẹ àwọn tí wọ́n fẹ́ dán èyí tí wọ́n ti fi máa mi nú nìyẹn o. Wọ́n lọ sọ máa mi pé ẹ kò yẹ kí mọ́ ẹ máa lájà ìyá ojú ká lọ sí Mẹ́ka, ẹ ó kọ́ lọ sí àìgbà mi nìkan ló sọ bẹ́ẹ̀, mi ti bẹ̀ dárúkọ because case wọn yàtọ̀. Wọ́n ti máa mi lọ bẹ́ẹ̀ nìkan ìfẹ́ dárúkọ wọn ni o, because mo rí pé tí bá sọ̀rọ̀ nísìn, àwọn mẹ́gbà tó máa blog, wọ́n máa blog mi dẹ̀ wọ́ọ̀rì ẹni tó bá ṣe ìtàkùn, ẹni tó bá ṣe society. Ìyá ní Kùránì, ó wá lọ sọ pé àwọn kan ti dáwó, wọ́n lọ sọ pé àwọn kan dáwó torí ẹ̀kọ́ alert mi ní last week bí wọ́n ní wọ́n ti dáwó. Ìyá ní Kùránì bí wọ́n lọ ṣe ìgbàgbà tí mo fún ní hand, mo ní mo ṣe lè láì wà lọ́sùn yìí, mo ṣe ni bẹ́ẹ̀ náà lójó lójó ìbọ̀ta ọmọ ẹ̀ṣẹ̀ gba ní kí pé ò kí mi tó bá kí mi tó wà ní ṣe bàjẹ́ kó dá náà kó dá. Alájà, ṣe rí, èmi fẹ́ sọ̀kan fún yín ẹ. Ṣe rí ní tó fàyè mi àti tí èmi sọ yìí, ẹ ọmọ lọ sórí page ẹ, ó lọ ń dárúkọ mi, ó lọ ń play voice note mi, kò sí Mẹ́ka o. Alájà, mo fi ọ̀nà kábà ṣẹlẹ̀, mo fi bẹ̀yìn, mo fọ́nà mọ́kà tó ká bàbá, mo fi bẹ̀yìn. Ṣe rí ẹgbẹ́ tó bá bú yín sí, ẹ má sọ̀rọ̀, ẹ má reply. Ṣe rí àkọ́kọ́ pè mí níjọ́ tó kọ́kọ́ pè mí náà níjọ́ yẹn, ó ní jẹ́ bá jẹ́ ìbò máa jáde fún yín. Mo lè fẹ́ sọ fún yín bẹ́ẹ̀ pé ẹ má wò ìdárúkọ program jẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ ìgbò láìpẹ́, but ọlọ́pàá ìdárúkọ yín tó lọ post jáde lẹ́tẹ̀lẹ́ lọ bínú. Mo ní ẹ má ẹ fi sílẹ̀, but ìtò ṣẹlẹ̀ yìí nìsín, àwọn máa wọ̀ ẹ̀ seriously. Kí ló kọ́kọ́ family mi kó ló fẹ́ family ẹ̀ now? Alájà, mo fẹ́ sọ̀rọ̀ fún yín. Ṣe rí bàbá Akéwùgbà Gold, ẹ má bínú sí bàbá. Kí n tó mọ̀ yìí, ẹ bàbá ni mo mọ̀. Bàbá fẹjọ́ yín sùn mí last time, mo lè sọ fún yín pé tẹ bá sọ̀rọ̀ ẹ sí bàbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa wọ́n ti bá yọ observations, wọ́n ti máa sọ lórí social media. Alájà, tó yọ lọ́wọ́, ẹ má bínú pé mo fẹ́ sọ fún yín. Ẹ máa ṣe ní tẹ bá rí nǹkan kan, ẹ bá tó bàbá Akéwùgbà Gold, ẹ máa sọ fún ọ lórí fóònù, not on social media. Ẹ jọ tó yọ lọ, ẹ jọ tó yọ lọ. Tó níjẹ̀ amúpè wọn case Saheed Shittu, àwọn ni wọ́n jẹ́ kárí case yẹn ṣe ibi tá a ṣe dé yìí. Èmi kọ́ ni ó yẹ kẹ́ máa praise bàbá tó máa tó yẹ kẹ́ máa praise, but ìjà jẹ́.
Mi lè praise Akéwùgbà Gold. Barrister, Ọlọ́run ọba yóò jẹ́ àjọ láṣepẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ò fẹ́ oore àdàpọ̀ mọ́kà, mi ì fẹ́ oore àdàpọ̀ mọ́kà. Mọ́ní àmì kan sọ̀rọ̀ àǹfààní nafsi.
Ok, ẹ má wọlé.
Yes sir.
Màá bá yín sọ̀rọ̀ personally lórí ẹ̀. Màá bá yín sọ̀rọ̀ personally.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Ẹ ṣé, Barrister.
Ẹ máa jẹ́ fẹ́ sọ fún yín. Gbogbo nǹkan tí wọ́n lọ ń gbé káàkiri, alájà, ẹ kọ́ gbé lọ, wàhálà tí wọ́n nìyẹn, kò kọ́ mi. Òun fẹ́ yàn kó kò fẹ́ yàn kọ́, kò kọ́ wọn, wàhálà tí wọ́n nìyẹn. Ẹ sọ fún ìyá kẹsẹ̀, ẹni ìyá kẹsẹ̀ tí àgbààgbà ni wọ́n tó bá rí nǹkan kan kó máa wádìí dáadáa.
Ìmọ̀ nǹkan tó ń ṣe ìyá kàṣẹ́ẹ̀tì, mi understand ìyá yẹn gan. Ìmọ̀ bóyá mùsùlùmí ni, bóyá kò, I don't understand her. Mi mọ̀ ò pè mí.
Alájà, alájà, ṣẹ́rí, alájà, ṣẹ́rí, ẹ máa ń bínú jù, kò lè dá. Alájà,
Kò yẹ kí ìyá kẹsàtì ó ṣe bẹ́ẹ̀ yẹn láì sọ fún, láì pè mí.
Alájà, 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 ẹ má lẹ́yìn kò ṣe mùsùlùmí, mùsùlùmí kọ́ tá a bá ti.
Rárá, mo ní mi mọ̀ bóyá ẹ má, ẹ̀yin náà mọ̀ tún sí mi gbọ́, because ṣe mọ̀ yìí pé orí afẹ́, ṣe mọ̀ pé ntọ́lọ̀ ń sọ ni pé ń já àkúnfàṣe kúnbi náà báyìí, ó ní fatabayyanu, ó ní antusibu qauman bi jahala fọkọ kíní kan alama fa'altu nadimu. Bọ́lọ̀ ń ṣe sọ nìyẹn nínú Alukur'an. Ṣe rí, Ọlọ́run ti wọ́ọ̀nù wa lórí gbogbo ń tá a bá rí ká máa gbọ́. Barrister, mo appreciate yín gan. Ṣe rí, nǹkan kan bẹ tí mo fẹ́ kẹ́ ẹ clear, nǹkan kan bẹ tí mo fẹ́ kẹ́ ẹ clear, sir. Yes sir. Ọ̀kan lọ́mọ ó jẹ́ kí ó máa yé, ó sọ fún gbogbo àwọn èèyàn sir, ó ní pé ọjọ́ mo ti wọnú ayé yín báyìí, Ọlọ́run kò jọ torí mi mọ̀ pé ayé yín ń dá sí ni.
Alájà, ẹni sọ, ẹni mo ti wá, ẹni sọ, ẹni sọ ọ̀rọ̀ yẹn. Ṣe rí, alájà, ṣe rí, nígbà tẹ́mi mọ̀ yìí, ẹni sọ, alájà, ẹgbọ́n mi, ẹgbọ́n mi, ẹgbọ́n mi, alájà, ẹgbọ́n mi. Nígbà tẹ́mi mọ̀ yìí, alhamdulillahi rabbil alamin, ẹ ọlá mi ń lékún sí.
Alhamdulillahi.
Dúpẹ́ fọlọ́. In fact, by December títí February, máa parí débi Nàìjíríà. Ẹbí kankan ò tí mọ̀ sí o. Ìyá tí wọ́n ń sọ̀rọ̀ pé báyìí báyìí ni màá ra ní ẹ̀fọ́ láìpẹ́. Tẹ̀gbẹ́ tí ẹ̀ ló máa jẹ́ lágbára Ọlọ́run. Ṣé wá rí ibi tọ́rọ̀ wà ní pé ṣé ní Ọlọ́run ẹ̀ka fi ọ̀rọ̀ sún ìka. Àti ọ̀rẹ́ àti alábàáṣe, tá a bá ṣe business, tá a bá ní nǹkan láàrin ara wa, ta ní disagreement. Ẹ̀yin ò wá bẹ̀bẹ̀ wá máa ṣe bàjẹ́. Èmi náà ṣe rí Dangote, ó jẹ àwọn èèyàn lówó, báńkì jẹ àwọn èèyàn lówó. Ẹ jẹ́ mi lówó pé ẹ fẹ́ bà company jẹ́ náà. No, ẹ ra jà lọ́dọ̀ mi ni náà. Ẹ gbé company mi náà ẹ náà, ẹ sanwó náà. Now, tí bá
Ọ̀kan lọ́mọ mi ìsanwó sọyẹ mílíọ̀nù tí mo ó ní nítorí wípé mo fẹ́, èmi àti yín, mo fẹ́ túká pẹ̀lú yín, mo á fẹ́ lù yín jìbìtì. Ó ní ọ̀sẹ́ nìkan tó lè súnmọ́ mi tó jẹ́ pé.
Ẹni sùúrù, alájà, ẹni sùúrù. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, alájà, ẹni sùúrù, ẹ̀gbọ́n, ẹni sùúrù, ẹni sùúrù.
Barrister, ẹ jẹ́ ń yọ̀ǹda yín.
Alájà, alájà, no, alájà, ẹni sùúrù, alájà, ẹni sùúrù. Ṣé ní gbogbo tí ọkọ lọ sọ pátá ẹ, àwọn tó gbé voice note fún ẹ, fi wọ́n lẹ̀ fọlọ́run. Ẹ bá company jẹ́ o, ẹ jẹ́ mi lówó tẹ́ fi bá company jẹ́ o. No o, kò rí bẹ́ẹ̀ o. Ṣé rí, alájà, ṣé rí, ẹ jẹ́ sọ̀tọ̀ ọ̀kan fún yín. Ìbàjẹ́ yẹn kò dáṣẹ́ Ọlọ́run dúró. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi kò ní wọ́n fẹ́ bàjẹ́, èmi ni wọ́n fẹ́ attack, wọ́n tẹ̀lé mi attack, wọ́n tẹ̀lé mi bàjẹ́, because èmi ò kí ń ṣàbòsí fún ìpẹ̀lẹ́ yẹn. Kò sí nǹkan tó kàn án kọ̀rọ̀ mi. Ta ló bá ọ́ṣẹ́? Ta ló fún l'account? Tó bá gbọ́ mi kọ́ta ní tó sọ fún mi ò ránṣẹ́ náà yín àti ọ̀gbọ́n sọ̀rọ̀ náà. Tó bá jẹ́ wá tí bá jẹ́ wá ṣe ẹ̀kọ́, kí ni problem alájà?
Ẹ tiẹ̀ sọ ohun tó ṣẹlẹ̀ gan-an torí kí lẹ wí, kí lẹ wí?
Mo máa tẹ̀ sọ, mo máa tẹ̀ sọ.
Ṣẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí sà, Ọlọ́run bá àlékè ọlá yóò bá wa ṣàlékún dáadáa yín. Mo dẹ̀ really appreciate yín, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run wọlá pé àwa kì í ṣe ẹni tí máa fabricate ọ̀rọ̀, bọ́rọ̀ bá ṣe jẹ́ là á ṣe sọ. Èmi mọ̀ pé Ọlọ́run ò ní bùn ẹnì kọ̀ọ̀kan ní iṣẹ́ ọwọ́ rẹ̀, kò sẹ́ni tí ò ní gbẹ̀san tí ń ṣe láyé. Ní tí mo fi ṣe ọ̀kan lọ́mọ, even mi yọ sọ o pẹ̀lú Akéwùgbà Gold, ó ní pé ńgbà mo kọ́kọ́ lọ kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lẹ́nu ọ̀kan lọ́mọ, ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, irú Islam wo là ń ṣe?
Mo rántí, mo rántí.
Ẹ rántí, thank you. Ẹ.
Ẹ máa gbọ́, mo rántí. Ṣé rí, mi ò gbọ́ yín, alájà, mi ò gbọ́ yín mọ́.
Ẹ̀hẹ́n, ok.
Ẹ máa gbọ́, ṣé rí,
Ó ní kí ló dé? Ó ní ṣé obìnrin ó yẹ kó máa dá sọ́rọ̀ ẹ̀sìn ni?
Ó èmi ní kò kàn ìṣe nígbà yẹn mo fẹ́.
Lẹ́nu ọ̀kan lọ́mọ.
Wọ́n report fún mi. But ẹ máa gbọ́, alájà, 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 ṣẹ́rí ẹ tẹ bá ẹ máa gbọ́, tẹ bá ṣe dáwà yín, tẹ bá ṣe dáwà yín, kò kọ́ anybody. Owó ìwọ̀n náà tilẹ̀ jẹ́. Tẹ bá ṣe lọ síbi kan, kò kọ́ anybody. Ṣẹ́rí ẹ sí lọ́dà organisation kankan, ẹ dá dúró yín ni ẹ ṣe dáwà yín, ọlọ́dẹ wà pẹ̀lú yín pẹ̀lú gbogbo nǹkan tó ń jẹ́ fún yín.
Alhamdulillah.
Wọ́n lọ sọ̀rọ̀ kan ẹ alájà káwọ́là ó ṣe kiri kan o, ó kò gún yàn kan o, ó ṣe bá kan kan o, bàbá ńlá wọn ti gbogbo ẹ̀. Irọ́ ni, irọ́ ni. Alájà, ṣe rí, mo fẹ́ káwọn kan mọ̀ kankan dájú. Ṣe rí ọkọ lọ́mọ wọn láì tó mọ́bìlẹ̀ ní láwọ́ àti wọ́n ṣe respect ẹ̀ tó wọn láì mo ti block ẹ̀ wọn láì tẹ̀ láì. Ẹ bá ní kí block ẹ o, mo bẹ́ẹ̀ mo ní fúnra rẹ̀, mo ní ah, irú àwọn olówó yìí, you are blocking, you are not doing Islam. Kọ̀ọ̀kan náà ti bẹ̀rẹ̀ yẹn wọ́n láì máa sọ, mo sọ mo bá yé, mo ti send voice note sáwọn èèyàn. Àwọn tó send voice note yẹn sí, mo send ẹ̀ sí kí tó send ẹ̀ sí wọn o, kí kò gbé jáde o. But tó bá dẹ̀ gbé jáde, no problem. But ìdí bá tó láì kọ́ gbé jáde, wọ́n lè gbé jáde. Alájà, alájà, ẹ̀yà sọ̀rọ̀ kan fún yín. Ọkọ̀ wọn tó right to go and discuss lórí page ẹ̀mí ránṣẹ́. Ó ní ìyá mi, ìyá ẹ, bàbá kan ṣe kékan, ìyá ṣe bá kan kọ. Kí ni problem? Lọ fẹ́ family tiẹ̀ náà. Kí ló kọ́ ẹ bẹ́ẹ̀? Mo lọ tọ́jú ìyá mi ni.
Ọlọ́run là wá o.
Àbọ̀ ṣe ẹ̀jẹ̀ fẹ́ lọ, ẹ̀jẹ̀ ṣe ẹ̀fẹ́ lọ fún ìyá mi lọ́wọ́ kó máa attack mi ni. Go and face your family. Go and face your family. Alájà, family ẹ̀, èèyàn kan fẹ́ yàn kan, what's your business with that? Èèyàn kò fẹ́ yàn kan, what's your business with that? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ̀yìn láàfọ̀ ní kálukú, tábàjọ ṣe, tábàjọ ṣe, mọ̀ pé ká máa lọ́ọ̀rẹ́ náà. Kí ló dé? You just come to social media and start ranting on someone with the blame wọn. No, ìyá tó bọ́ta ni.
Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín, barrister, ẹ jẹ́ n yọ̀ǹda yín. Ọlọ́run bá lékè ọlá yóò bá wa pẹ̀lú yín. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín. Jazakumullahu khairan. Mo dúpẹ́ gan lọ́wọ́ Barrister Adébọ̀wálé. Ẹ̀yin, ẹ jẹ́ kí n wá máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kí n release ẹ̀yin o. Àmọ́ mo fẹ́ sọ kẹ́lìmọ̀ mẹ́ta, gbólóhùn mẹ́ta ni mo fẹ́ sọ kí n tó lọ. Alákọ̀ọ́kọ́ ni pé mo fẹ́ kí gbogbo onílàákàyè tó wà lórí platform yìí, èèyàn mẹ́ta ló wà lórí platform yìí, àwọn olóríire ń bẹ ń bẹ tó jẹ́ páyé wọn dà tí wọ́n sì láti bọ̀ tán rí, àwọn olórí ibú tí wọ́n ní àtibọ̀tán wọ́n ń bẹ ń bẹ, àwọn zulwajhain, àwọn munafikun wọ́n ń bẹ ń bẹ. Ẹ jẹ́ wá pass message fún ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń bẹ lórí platform. Number one, Ummul Muminat ni mí, ní orúkọ níìsì máa jẹ́. Ọlọ́run wọlá pé mo ti ń jẹ́ ti pẹ́ ṣáájú kan tó appoint mi. Ọlọ́run wọlá competition tó rọ̀ mọ́, èmi ò compete with anybody. Tọlọ́run ní sì máa ṣe títí tí ń fi gbó tí ń fi tọ́. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ọ̀rọ̀ Haji Taofeek Akeugba Gold. Màmá mọ̀ dárúkọ sọ́ọ̀mọ́ kó tí pilẹ̀ prepare mind mi ipò lè ṣù mí sí court. Gbé ẹnu ẹ sọ̀hún tó o bá gbọ́n tí mo fẹ́ sọ ìjáde. I don't want ní ìsìn báyìí, ọ̀rọ̀ ti délẹ̀ torí Akeugba Gold tó pera rẹ ní ọ̀gá àwọn Islamic preachers ní South West, kò yẹ kó jẹ́ pé bí aburú kankan wà ń bẹ̀. Ọ̀kan lọ́mọ tó fi sọ̀rẹ́ yìí yóò bà ọ́ jẹ́ láyé, kò ní jẹ́ kí sẹ̀mí èrè ó rọrùn, kò dẹ̀ ní jẹ́ kó láti bọ̀ tán. Èmi Kàfílà mo ń sọ bẹ́ẹ̀ fún ẹ o, wàláhì tàlẹ́, èmi Kàfílà mo ń sọ bẹ́ẹ̀. Ìwọ bọ́ sí orí péjì ẹ, ìwọ sọ pé mi àti ẹ jọ sọ̀rọ̀, ò ń pè mí, ò ń sọ pé ẹ orí pé ẹ ṣe àṣì òré gbàgbé. Èmi ò fẹ́ orí àdàpọ̀ mọ́ká Akeugba Gold. Àwọn èèyàn ti ń sọ fún mi ti pẹ́ pé mo náfìkì yẹn, wàláhì tàláhì fún mọ̀bíláì, èmi lèmi ń sọ pé rárá wípé èèyàn ni ẹ. Ntẹ́mi bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ń ṣe yìí o, èmi ò dẹ̀ ní sábúrú tí yẹn lọ bá Ọlọ́run. Ọ̀kan lọ́mọ, èmi mọ̀ kórí ibú rẹ wàá bá dẹ́wọ̀n, mo dẹ̀ mọ̀ kórí ibú rẹ ó padà ṣe bẹ́ẹ̀ títí tó fi kú ni, torí pé kò sáàfà kankan tó ń gbé. Ọ̀kan lọ́mọ, sórí gbogbo tí Saheed ṣe yẹn, mo mọ̀ pé wọ́n ló padà jìyà rẹ̀.
Torí pé ìwọ ọ̀fẹ́ kógun ó mí, ọ̀fẹ́ kí wàhálà ọ̀tán. Látara pé ọ̀fẹ́ kógun ó mí un, ọ̀tá tó wá ronú àti dẹ́sí mi. Ọ̀dà náà, ọ̀rẹ́ wo lẹ̀ ń bá mi ṣe? Ẹni àwọn alùsùn náà ló ń bú mi, ebi ń tẹ́ ẹ sọ nìyẹn. Ẹni àwọn alùsùn náà ló ń bú mi. Àmọ́ ìwọ àti Adégúnwà, ẹ lè jọ lọ brainwash yẹ mọ̀mọ́ ayẹ Barrister, ẹ lè lọ kọ́ mọ̀mọ́ Barrister láburú sí Barrister àti sí mi, nítorí ayé tí ó tán, ẹ ní ní àtibọ̀tán. Wàláhì tàláì, mi ní take it lightly pẹ̀lú yín. Gbogbo ọba ló kọjá tẹ̀ rò pé ẹ fẹ́ ṣe láyé, ẹ go ahead. Ní tí mo fẹ́ rí ní ìsìn, oníkẹ́ ẹ lọ wá ọkùnrin bíi mẹ́rin tí wàá wà lábẹ́ wọn, oníkẹ́ ẹ ṣó síta. Èyí ò ní news tó tuntun. Ṣe mọ̀ pé ti fabricate títí, gbogbo aburú tẹ̀ ṣe ti pọ̀. Ò ń sọ̀rọ̀ Jubril, alhamdulillah. Ṣebí ọmọ olórí ibú, ọmọ Bíntùrájí tó ránṣẹ́, ebi ló ń record Muhammadu mi àti Jubril, ebi ló ń record àjọṣe mi àti Jubril. O ò ní ní àtibọ̀tán, Ṣakiru. Ṣakiru, ò ní ṣe oríire. Ọlọ́run wọlá Nàbí Muhammad, yóò wọlá pé tí ẹ ní mò ń ṣe. Ṣakiru, èmi mọ̀ yìí pé ò kì í ṣe ẹni tó níṣẹ́ o. Mo understand gan, ó yé mi tán. Sọ wá rí àṣírí tó lóòtú yẹn, ò ní jẹ́ èèyàn tó ọba tú. Gbogbo àṣírí mi ti ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fẹ́ rí lórí social media. I want to see it, I want to see them. Tó o bá ti ń wí báyìí ni kó máa ṣó rẹ̀ lẹ́ẹ̀kan sí. Wàláì, mo ti foríjì Saheed. Saheed, Ọlọ́run sọ dé láti UK ní agbára ọlọ́mọ ń bọ̀ wá mọ́lé rẹ̀, máa mọ school ẹ̀. Muhammadu, èmi àti gbogbo mùsùlùmí ayé tó jẹ́ tó dúró déédéé, òun lè lù yàn mọ́. Èmi ò ní bẹ́yìn olórí ibú ṣe pọ̀. Ẹ̀yin yéé sẹ́ńtẹ̀yàn tójú ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Ọ̀tá Ọlọ́run ní ṣé mò ń bá yín ṣẹgbẹ́ tẹ́lẹ̀ ni? Ẹgbẹ́ wo ni mo bá yín ṣe? Ṣé ẹsẹ̀ nǹkan kan ní kí n sọ pé ẹ wá? Ọjọ́ tí mo invite Akéwùgbà Gold sílé ẹ̀kọ́ mi, kò mọ iye owó tó gbà níjọ́ náà ni. Èmi respect ẹ̀, mo rò pé èèyàn ni. Kò sí ọjọ́ tí Akéwùgbà Gold ti fi ọ̀kan lọ́mọ sọ̀rẹ́ ó ní mo ti mọ̀ pé wàláì tàláì, àfikọ́ làwọn la Akéwùgbà Gold, àfikọ́ ìwọ dídí amir anabi ní sayyidul qawmi khadimuhu, ìwọ dídí amir Islamic preachers ní South West, ọwọ́ amú olórí ibú òfin ṣe partner, ọmọ olórí ibú, ọmọ ọmọ ìran kíran, ọmọ tí ìran rẹ̀ ò ṣe trace, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tí ò wúlò láwùjọ. Ìwọ wà ń fi yún sí ọ̀rẹ́ múlẹ̀. Ó rí pé ó ti jẹ́ kí àbùkù ó kàn púpọ̀. Akéwùgbà Gold, ọ̀rọ̀ ó lèmi àti ẹjọ́ ń sọ, èmi ò lè pè ọ́ fún nǹkan kan. Wàláhì tàláì, olórí àdàpọ̀ mọ́kà yẹn, tẹ́mi bá mọ̀ yìí pé aburú ẹ fẹ́ play game aburú ni, èmi ò ní dẹ́ lómi níbẹ̀ sọ nǹkan kan. Sẹ́yìn lọ́lọ́run tó ń protect mi ni, ẹ̀yin lọ́lọ́run tó máa ṣọ́ mi ni. Lẹ́yìn náà, ọkọ àtìyàwó wo ni máa wà láyé tó wó kì í lọ láàrin wọn? Kò sí. Barrister náwó fún mi, èmi náà dẹ̀ náwó fún Barrister. Barrister ṣe dáadáa sí mi, èmi náà ṣe dáadáa sí Barrister. Wàláì, mo náwó fún Barrister, mo náwó fẹ́ bí ẹ̀, mo spend owó fún ẹbí ẹ̀, mo spend owó fún Barrister, mo tọ́jú ìyá Barrister, bẹ́ẹ̀ náà ni mo ń tọ́jú ọkọ mi náà. Ẹ wọ́n fabricate ọ̀rọ̀ nítorí pé jìyà Ọlọ́run láyé àtọ̀run. Àwọn èèyàn ti mọ̀ pé lórí ibú ní ọ̀kan lọ́mọ, wọ́n ti mọ̀ pé bílẹ̀ jẹ́ ní ọ̀kan lọ́mọ. Ẹbí ọmọ Adégúnwà, bí kí ló ń jọ yẹn, ọmọ Jamiu yẹn, ebó òun ló gbé fídíò ńgbà wọ́n record. Bẹ́ẹ̀ yẹn bá ṣàkíyèsí, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ fún màmá. Ẹ rí ọ̀dọ́ ẹni tí ò bá sábúrú lára ẹ̀ tẹ́lẹ̀, wọn lè kọ́ láburú kó lò ó. Ẹnìkan ò lè kó èmi láburú ní ìsìn, èmi ò ní ṣe. Ẹni tí nǹkan tí bá ń bẹ lára èèyàn tẹ́lẹ̀, òun làwọn èèyàn máa ń ṣiṣẹ́ tọ̀. That is bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ẹ̀wọ̀n sìn, ìgbà tí àwọn èèyàn rí pé mo desperate lórí pé mo fẹ́ lọ́kọ, òun lọmọ olórí bú Bíntùrájì yẹn, òun ló jáde, òun ló jí iṣẹ́ fáwọn ọ̀tá. Abẹ́yìn ọmọ pé ọ̀rọ̀ wà nílẹ̀ tó pọ̀ ní, kí ló ń ṣe yín? Nítorí pé mo try láti jìnnà.